Láti iléeṣẹ́ Bond FM 92.9 gẹ́rẹ́gẹ́ ní aago 10 lù. Ẹ káàárọ̀ o. Ìròyìn ìyálẹ̀ta ló ń dé sí etí ìgbọ́ yín láti iléeṣẹ́ Bond FM 92.9 ẹ̀ka rédíò Nàìjíríà tó wà ní Onígbòǹgbò nílùú Ìkẹjà. Ganiat Bello Ashiru lóníròyìn yín. Ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ sí ní taari àwọn ọkọ̀ bọ̀gìnì èyí tí ó máa lo afẹ́fẹ́ ìdáná gáàsì tó fúyẹ́ fún ọkọ̀ sáwọn ibùdó pápákọ̀ òfurufú lójúnà àti máa kó èrò níbẹ̀ fún ìrọ̀rùn ará ìlú. Ìpele àkọ́kọ́ ló ti bẹ̀rẹ̀ ní pápákọ̀ òfurufú Murtala Muhammed lẹ́kọ̀ọ́, èyí tí àwọn alákòóso Federal Airport Authority of Nigeria FAAN lábẹ́ adarí wọn arábìnrin Olúwaṣeun Kúkú sì tẹ́wọ́ gbà á. Nígbà tó ń sọ̀rọ̀, alákòóso fún ètò ìrìnnà òfurufú nílẹ̀ yìí, ìyẹn Alàgbà Festus Keyamo, sọ pé àṣẹ náà wáyé pẹ̀lú ìbámu ètò Ààrẹ Bọ́lá Tinubu lójúnà àti jẹ́ kórílẹ̀-èdè yìí bá ètò àgbáńlá ayé dọ́gba nípa lílo afẹ́fẹ́ ìdáná tó fúyẹ́ fún àwọn ọkọ̀. Bákan náà ni ọkọ̀ náà ni yóò bára ré pẹ̀lú ojú ọjọ́ tó ń àǹfààní fáwọn tí ẹ̀yà ara pè níjà, pẹ̀lú àfikún pé èrò Ààrẹ Tinubu ní láti rí dájú pé àdínkù dé bá àwọn ọkọ̀ tó ń lo epo dísù àti epo bẹntiró lórílẹ̀-èdè yìí àti kíkó ẹ̀mí lé wọn nìkan fáwọn ètò ìrìnnà lórílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Èdó, Ọ̀gbẹ́ni Monday Okpebholo, ti buwọ́ lu pípààrọ̀ orúkọ ifásitì ìpínlẹ̀ Èdó Uzairue sí Edo State University Iyabo. Ọ̀rọ̀ yìí jẹyọ nílùú Benin láti ọ̀dọ̀ akọ̀wé sí ìjọba, ìyẹn Ọ̀gbẹ́ni Umar Ìkìlọ̀. Gẹ́gẹ́ bí Ọ̀gbẹ́ni Ìkìlọ̀ ṣe ń sọ, ó ní lójú ẹsẹ̀ ní àyípadà orúkọ náà ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àkọọ́lẹ̀ ìwé tó kín lẹ́yìn láti fi bẹ̀rẹ̀ ètò iṣẹ́ náà. Gómìnà ìpínlẹ̀ Kogi, Ọ̀gbẹ́ni Ahmed Ododo, ti buwọ́ lu owó ìwé àbádòfin oní bílíọ̀nù lọ́nà 500 ó lé tí wọ́n sì ti sọ ọ́ dòfin ní ìpínlẹ̀ náà. Ọ̀rọ̀ yìí jẹ jáde láti ọ́fíìsì ìjọba ìpínlẹ̀ Kogi tó wà nílùú Lọ́kọ́jà. Alákòóso fún ìsọfúnni nípínlẹ̀ Kogi, Kingsley Fanwo, sọ pé ìbuwọ́lù náà yóò tún fi àǹfààní ètò ìgbanisíṣẹ́, ìdàgbàsókè ìlú, ètò ààbò fún àwọn oúnjẹ àti ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ ọba sílẹ̀. Bákan náà ni àbádòfin ètò ìṣúná náà yóò tún tẹpẹlẹ mọ́ ètò ẹ̀kọ́, ètò ìlera, ètò iṣẹ́ àgbẹ̀ tó jẹ́ iṣẹ́ ilẹ̀ wa àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé. Ẹni tó jẹ́ adarí ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Kogi, ìyẹn Alàgbà Aliyu Umaru, rọ gómìnà láti tan iná iṣẹ́ wọn dé gbogbo ẹsẹ̀ kùkú tó wà nípínlẹ̀ Kogi níbi ìpàdé ọ̀hún lójúnà àti jẹ́ kí ètò mùdùnmúdùn ìjọba tiwantiwa kí ó kálé kákò. Ìròyìn ìyálẹ̀ta tàárọ̀ kò ní ju báyìí lọ. Aago 12 ọ̀sán ni kí a tún pàdé fún àkójọpọ̀ ìròyìn. Tèmítọ́pẹ́ Àjàyí lólóòtú, Ganiat Bello Ashiru lórúkọ tèmi tí mò kí n pé a kú ìpalẹ̀mọ́ ọdún, ọdún ayọ̀ ni yóò jẹ́ fún wa.